Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Láṣẹ Èdùà, ẹ ò mà ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ǹjẹ́ ẹ fẹ́ gbọ́? Wọ́n ní ajíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ kan ò ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Ìyẹn tí wọn bá ti pààrọ̀ Ọ̀yọ́ ni o, tí wọn bá ti pààrọ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìrí tèmi ń wo bàbá Tinubu yìí ṣe ló dàbí pé wọ́n ti pààrọ̀ bàbá mọ́ wa lọ́wọ́ o. Kódà kò ń ṣe ẹni tí àdìbò yàn rèé tó jẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn, nítorí wípé ìṣètọ́dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ sìn ìlú bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí pa ọmọ ẹnìkọ̀ọ̀kan. Ẹ gbọ́, ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé lóòótọ́ ni pé wọ́n ti pààrọ̀ bàbá Tinubu mọ́ wa lọ́wọ́? Torí ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí oògùn pẹ̀lú gbogbo bí ìlú ṣe ń lọ tó tíyàn mú tẹ́bí mú, bàbá Tinubu sì tún béèrè pé what is happening in Nigeria? Ó tún béèrè lọ́wọ́ àwọn ọ̀dọ́ pé kó fèsì àwọn, kó sọ ohun tó fẹ́ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí. Ibi tẹ́ ti máa fura rèé o. Ok, ìjọba tí wàá sọ pé oúnjẹ wálẹ̀, oúnjẹ ti lọlẹ̀. Ẹni tó bá sọ pé oúnjẹ wálẹ̀ wípé ìlú ti rọrùn, lójú tèmi, á jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ fún bàbá Tinubu. Á jẹ́ àwọn tó jẹ́ wípé ká sọ pé àwọn tó jẹ́ pé bàbá Tinubu ń lò, torí pẹ̀lú gbogbo bí ìlú ṣe ń lọ, ìkéyàn kan yìí máa sọ pé nǹkan wálẹ̀ tá a dẹ̀ mọ̀ nílùú pé lálá tó ròkè ó sì wà lókè ni, kò síbi kankan tó ń gbà wá sílẹ̀. Pẹ̀lú gbogbo bó ṣe jẹ́ pé everybody Nàìjíríà ń lọ, wọ́n ń pariwo wípé nǹkan ò fararọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibẹ̀ làwọn kan ti sọ pé nǹkan ti wálẹ̀. Níbo? Dey play. Ìkọ̀kọ̀ ò wálẹ̀. Torí ṣé ẹ mọ̀ pé ara iṣẹ́ tí bàbá Tinubu ti ṣe nígbà tó wà ní gómìnà, ara iṣẹ́ tó ti ṣe nígbà tó wà ní gómìnà, ìyẹn ní governor of Lagos State, ojú yẹn lọ́pọ̀lọpọ̀ ẹ̀rọ ó fi wò ó tó fi lọ tẹ̀ka fún bàbá Tinubu. Bẹ́ẹ̀ni, torí tá a bá fẹ́ sọ bí ó ṣe mánéjì Èkó ní ìgbà yẹn, nígbà ni débi-débi wípé Èkó ò jẹ gbèsè, bàbá Tinubu ò sì yáwó, ó dẹ̀ ṣe ètò Èkó ní ìrọ̀rùn tó jẹ́ pé ó ṣàǹfààní, kódà àwọn ọmọ union gan wọ́n ráǹfààní jẹ. Ó ṣe wá ṣẹlẹ̀ sí tí gbogbo ẹ̀ wá wọ́. Torí the way bí wọ́n ṣe wá lọ báyìí, ó ti yàtọ̀ sí original bàbá Tinubu ìgbà yẹn, the Jagaban of Lagos. Ṣùgbọ́n sì kò fẹ́ yé wa mọ́. Ẹ gbọ́, ṣé ká sọ pé pààrọ̀ bàbá ni? No be me talk am o, don't come for me. Bẹ́ẹ̀ ni, torí lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo àwọn ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní doubt àwọn, kò ṣe gbogbo àwọn ọmọ Yorùbá o, àwọn tí wọ́n lọ ní belief nínú bàbá Tinubu, àwọn tí wọ́n tẹ̀ka fún bàbá Tinubu, tí wọ́n ti rò pé sẹ́ẹ̀ à máa ṣe náà, ó ti bójú wọn jẹ́. Gbogbo wọn ti wá bẹ̀rẹ̀ sí ní doubt pé ẹ gbọ́, ṣé Tinubu tá a mọ̀ nígbà yẹn rèé àbí Tinubu ìmíì? Torí ó dàbí pé ó ti ń yàtọ̀ síra wọn, kò ṣe Tinubu ìgbà yẹn mọ́ lélẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, gbogbo àwọn tó súnmọ́ bàbá Tinubu ni wọ́n mọ̀ ń ròyìn yẹn dáadáa nígbà ayé Lagos State, ìyẹn ìgbà tó wà ní gómìnà Lagos State. Ẹ jọ, èwo nu yín ló wá padà mórúkọ bàbá Tinubu lọ tó padà parọ́ bàbá bọ́wọ́ lọ́wọ́? Àbí ká sọ pé àwọn Fúlàní kàbá lọ tún ẹ̀dá rọ ni? Torí lójú mi ṣe ló fẹ́ dàbí pé àwọn Fúlàní ló tún bàbá Tinubu rọ o, nítorí kò fẹ́ rọrùn rárá rárá, kò fẹ́ rọrùn rárá. Ó ti yàtọ̀ sí bàbá Tinubu ti sìn. Bàbá Tinubu ti sìn, ń gbọ́ pa wọ́n ti gé tí bàbá Tinubu àṣà etí tí bàbá Tinubu yẹ kó fi gbẹ́ta òwe èèyàn, wọ́n ti gé e lọ. Ẹ jọ, gbogbo ọmọ Yorùbá, kí sòbíà tó wá dégbò àti ẹ̀rọ olùkànbẹ ké sí mọ́ ẹjẹ́ ayé akúkú dira wa. Torí ó dàbí pé Àwọn Fúlàní, àwọn kàbá yìí, wọ́n ti gbàjọba mọ́ bàbá Tinubu lọ́wọ́. Bàbá Tinubu kẹ̀dẹ̀rẹ́ kò wá sì rí kọ́kọ́ ṣe sí mọ́, torí gẹ́gẹ́ bí àwọn tó súnmọ́ wọn ṣe sọ, wọ́n ní aláàánú ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí igbe mẹ̀kúnnù máa ń kélé tiẹ̀, ṣùgbọ́n kò ṣe sí mọ́. Bàbá ti padà lògùn oorun sí igbe mẹ̀kúnnù. Ẹ wo ẹ̀yà mi, bàbá mi, ẹ bá mi ṣe kí ni, ẹ bá máa tẹ̀ ẹ́ sójú ẹ̀, torí ẹ̀ láyé sọ pé ẹ jẹ́ àṣírà wa lóṣooṣù ọwọ́, ẹ má jẹ́ àfi ìrètí wa sọ́dọ̀ èèyàn kan. Bẹ́ẹ̀ ni, èèyàn kan ló máa ṣe, kinní kan ló máa ṣe, kinní kan ni messiah. My brother, ẹ má bínú o, lójú mi ṣe rí seat yẹn, seat president yẹn, ṣé ló máa dàbí pé bóyá tó bá débẹ̀ bóyá máa ń pààrọ̀ ẹni? Ẹ jẹ́ ká wò ó dáadáa. Kò sí èèyàn tó wọ seat yẹn ṣá, kódà kó o lì, kódà kó o máa kí wà àti Jésù kẹjọ máa jẹun àwo kan náà. Lọ́gán tó o bá ti lè di president, tó o ti jókòó sí Aso Rock báyìí, ah, original ẹ lọ, pàǹdà ẹ ló dẹ̀ kù níbẹ̀. Tó dẹ̀ jẹ́ ká wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti wà ń bẹ̀, bí ẹ̀mí èṣù, bí ẹ̀mí èṣù ló darí wọn. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé wa ó ní, ṣé kìí ṣe pé àwọn Fúlàní ti sà sí bàbá Tinubu, àti wípé kí bàbá Tinubu wà ń bẹ̀ fún 30 ọdún? Wọ́n ní ohun tí ó mọ̀ ṣe náà ni ó mọ̀ ṣe, kò lè rí bẹ́ẹ̀ yẹn yanjú, kò lè rí ìjọba yẹn ṣe tó bá sì já Aso Rock ni. Bẹ́ẹ̀ ni ìkan ti jẹ́ pé wọ́n pé ẹ wo ibi tí bàbá Tinubu ṣe rí nìyí o. Wọ́n ní onírọ́ ni bàbá Tinubu láti ilẹ̀ wá. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò sí ibi tí bàbá Tinubu dé, ọ̀rọ̀ ọ̀tọ̀ ní tó máa padà ṣe. Ẹ wo, bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa. Ó ní so ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ṣẹ̀ṣẹ̀ wá realize pé bàbá Tinubu ti pààrọ̀. Bẹ́ẹ̀ ni ẹ ṣẹ̀ṣẹ̀ wá realize pé ó dàbí pé kò ṣe original yìí mọ́. Ẹ wo, Yorùbá Nation làfẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Yorùbá Nation máa dúró ni o, kò dẹ̀ sí nǹkan tí ẹ̀dá alààyè kan lè ṣe. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa. Ó ní ẹ jẹ́ ká wò dáadáa o, ṣé kò ṣe pé Wike ṣíbí oníke, wọ́n ní ṣé kò ṣe pé ṣíbí oníke ló ń ti bàbá Tinubu láti lè máa dájú? Ó ti gbé mi débẹ̀ o. Torí ẹ̀ la ṣe sọ fún yín wípé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ìbùkún ní fún orílẹ̀-èdè mi, Yorùbá Nation is the only solution. La fi sọ fún yín pé ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá bó ẹ bó ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún lọ́sìn mi. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ ṣe àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá máa láò ní dé, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.